Ọlọ́run fún mi kẹ́ Ọmọláyọ̀, happy 50th birthday.
Ijó ti yá.
Wíwà láyé rẹ lónìí kì í ṣe mímọ́ ṣe rẹ, oore Ọlọ́run ni o. Happy birthday. Olúwatóyìn Ọlọ́run fún mi kẹ́ Ọmọláyọ̀, happy 50th birthday.
Ijó ti yá. Àjíjọ pẹ́.
Wíwà láyé rẹ lónìí kì í ṣe mímọ́ ṣe rẹ, oore Ọlọ́run ni o. Happy birthday. Èrò bá mi kí Olúwatóyìn Ọlọ́run fún mi kẹ́ Ọmọláyọ̀ yìí tí mo bá rò jẹ́ níre ní ọmọ wọn níkàrẹ́ Àkókò lóńdó, ọmọ Mr and Mrs Ògúnjọbí, Maryland lamẹ́ríkà ló gbé pawájé wá sílé, olóríire ni. Congratulations to you. Olúwatóyìn Ọlọ́run fún mi kẹ́ Ọmọláyọ̀, happy 50th birthday.
Ijó ti yá.
Wíwà láyé rẹ lónìí kì í ṣe mímọ́ ṣe rẹ, oore Ọlọ́run ni o. Happy birthday.
Ó wà láyé, wà láyé, oore Ọlọ́run ni.
Oore Ọlọ́run ni o. Happy birthday. Ọ̀pọ̀ ẹgbẹ́ yín ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ yín ló ti lọ. Oore Ọlọ́run ni o. Happy birthday. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ọmọláyọ̀, ó yá dúpẹ́. Oore Ọlọ́run ni o. Happy birthday. Alright now, Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Lórí Olúwatóyìn Ọlọ́run fún mi kẹ́ Ọmọláyọ̀ yìí tí mo bá rò jẹ́ níre, ó ṣọjọ́ ìbí, ẹ̀mí á ṣe púpọ̀. Ọlọ́run ẹ̀ ó ti mọ́pẹ́ tó dàbọ̀, èyí tó o ṣe láyé rẹ̀ mà ló jẹ́ kó wá dúpẹ́, ó yá.
Ọlọ́run mi, òun mọpẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi, òun mọpẹ́ tó dàbọ̀.
Mọ́pẹ́ tó dàbọ̀.
Èyí tó ṣe láyé mi ò ló mú mi dúpẹ́.
Àwa dúpẹ́ bàbá fóore ńlá rẹ̀, àwa dúpẹ́ bàbá fọ́nù ńlá rẹ̀. Ìgbà táyé yọ̀ wá, ẹ̀yin là bọ̀ wá. Ìgbà táyé gàn wá, ẹ̀yin là sàtọ̀ amóore. Ẹ kú ìtọ́jú Ọmọláyọ̀.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Ọmọre, ọmọre, Ọmọláyọ̀.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Màmá Tèmítáyọ̀ Ọlọ́run jù, màmá Ayọ̀dèjì Ọmọláyọ̀ yìí, màmá Yọ̀mídé Ọmọláyọ̀ mi gbogbo ní màmá Túráyọ̀ tọlọ́run jù, grandma tèmi lolúwa tọlọ́run jù ní gangan. Wọ́n bá yín dúpẹ́ lọ́jọ́ òní. Dámilọ́lá Akínrìnsọ́lá, èèyàn tèmi kórè dẹ́mi gẹ̀ẹ́sà kọ́yìnkọ́yìn, ó ń bẹ́ ẹ dúpẹ́.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan.
Kò lè yé ẹnìkan.
Èrèdí tí mo fi yin bàbá, Jésù nìkan ló yé. Ó
Ìwọ nìkan ló yé, kò lè yé ẹnìkan.
Kò lè yé ẹnìkan kan rárá.
Èrèdí tí mo fi yin bàbá, Jésù nìkan ló yé.
Mrs Fọláṣadé Adára lẹ́gbẹ́ ń bẹ́ẹ̀ dúpẹ́. Mrs Olúfúnkẹ́ Ọlọ́run jẹ̀dá lọ. Mrs Adéròǹkẹ́ Adégbọlá Ọmọláyọ̀ yìí ó ń bẹ́ẹ̀ sọpẹ́ wípé wípé wípé.
Ìwọ nìkan ló yé, kò lè yé ẹnìkan.
Kò lè yé ẹnìkan kan.
Èrèdí tí mo fi yin bàbá,
Èrèdí tí mo fi yin bàbá o.
Jésù nìkan ló yé.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀ ló fi dá ẹ sí o bàbá. Olúwatóyìn wí bẹ́ẹ̀.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, Kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, ló fi dá mi sí o bàbá.
Rárá rárá. Lọ́jọ́ ogun lè ti gbà ò dẹrùn rárá, Ọlọ́run ló ń bẹ lẹ́yìn rẹ̀ bí akọni. Kì máa ṣe títóbi rẹ̀ o ló fi dá ẹ sí o bàbá. Ó yá wí bẹ́ẹ̀.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, ló fi dá mi sí o bàbá.
Ibi tẹ́ sinmi dé, pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Mo yìn ín lógo.
Mo yìn ọ́ lógo. Ibi tẹ́ sì mi dé, pé mo pé mo lè débẹ̀ o.
Pé mo pé mo lè débẹ̀ o.
Mo yìn ọ́ lógo.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ.
Yá, yìí lógo o, kò dúpẹ́ dáadáa.
Mo yìn ọ́ lógo.
Yìí lógo, yìí lógo.
Mo yìn ọ́ lógo.
Ibi tó sì yẹn dé.
Ibi tá ẹ sì mí dé. Pé mo pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Ọ̀dà náà, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o.
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o.
Onídúró ẹ ó máa ṣeun lẹ́yìn rẹ̀ gangan. Ọlọ́run fún mi kẹ́ Ọmọláyọ̀ yìí, Olúwatóyìn tí mo bá rò dẹni rẹ. Mrs Adébùnmi Àtọ́dáre ń bá ẹ dúpẹ́. Mr and Mrs Kenny Mascot òní, Mr and Mrs Alexander òní, wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ wípé.
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Wọ́n ti máa sọ̀rọ̀.
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Wọ́n ti jápa.
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Wọ́n wọ́n wọ́n.
Onídúró mi, ẹ ṣeun o.
Alright, ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, mo ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Mr and Mrs Tèmídayọ̀ Ògúnjọbí, Mrs Anna Ẹ̀fọ́bí, Michael Ògúnjọbí, wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ wípé wàá ṣe púpọ̀ ọdún láyé.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ó dáná, mo ní. You are God from beginning to the end. There's no place for argument.
There's no place for argument.
You are God all by yourself. You are God alone, no, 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 no.
From beginning
From the beginning to the end.
There's no place for argument.
Oh, oh, oh.
You are God all by yourself.
Ògo tó ń fọhùn lókè, ìmọ́lẹ̀ ńlá tí gbogbo ojú wò, òkè ńlá tí kò lè yí padà, dáńsákì rẹ̀, ọba ògo, ògo.
Ògo tó ń fọhùn lókè, ìmọ́lẹ̀ ńlá tí gbogbo ojú wò. Òkè ńlá tí kò lè yí padà, dàńsákì rẹ̀, ọba ògo.
Dáńsákì rẹ̀, ọba ògo.
Dàńsákì rẹ̀, ọba ògo.
Dáńsákì rẹ̀, ọba ògo.
Dàńsákì rẹ̀, ọba ògo.
Ògo.
Ògo tó ń fọhùn lókè, ìmọ́lẹ̀ ńlá tí gbogbo ojú wò. Òkè ńlá tí kò lè yí Dàńsákì rẹ̀, ọba ògo.
Kò lè yí padà. One, two, three, go. Ìwọ mà ti rójú rere bàbá. Ọmọláyọ̀, Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ. Àdúrà tí ó gbà o, bàbá ti mú wọn lé àṣẹ o. Ó dẹ̀gbà wípé wàá rẹ̀ sí ayọ̀. Tèwe tàgbà kan wá bá ẹ yọ̀.
Èmi ti rójú rere bàbá, Èdùmàrè ti ṣẹ́gun fún mi.
Ó ti ṣẹ́gun fún wa.
Àdúrà tí mo gbà ó, bàbá ti mú wọn lé àṣẹ o.
Wọ́n lé àṣẹ o.
Mo dẹ̀ mọ̀ wípé máa rí sí ayọ̀. Ewé tàgbà ẹ wá bá mi yọ̀.
Ọlọ́láyé mo bá ròde. Olúwatóyìn Ọlọ́run fún mi kẹ́. Ọmọláyọ̀ tí mo bá ròde ní rere. Ọmọ wọn ní Kàrẹ́ Àkókò lóńdó. Maryland, Amẹ́ríkà ló gbé pawó wá sílé. Ọlọ́lá mo bá ròde, ó ti ṣọdún èyí, wàá tún ṣẹ́mi sí i láyé.
Lápẹ́ Elédùmarè rọ́bà tiwa. Ó.
Èmi ti rójú rere bàbá, Èdùmàrè ti ṣẹ́gun fún mi.